Doctor of Nurse Practice. Dr. Ademola Adétúnjì abáyín yọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà la lè fi dúpẹ́ lọ́wọ́ Olúwa. Àṣeyege tiẹ̀ ò ṣàdédé wáyé, o ti ń gbàdúrà kó tó wáyé. Ẹni ọba mímọ́ bá ń bẹ lẹ́yìn rẹ̀, dandan ni kó máa gbé òun rere ṣe. Ìgbìyànjú yín òun ọ̀pọ̀ èrò ìtẹ̀síwájú ti wá ń lérè ní jìgbìnì. DNP, Doctor of Nurse Practice, alákínkanjú iye bólúwa ti fẹ́ odidi ráyé wora wé ìsàbọ̀ráyé. DNP ò sí fógbòrì ọ̀lẹ. Ọ̀pọ̀lọpọ̀ aré ló ti sá kó o tó gbafẹ́. Ọ̀pọ̀lọpọ̀ akitiyan òun ìgbìyànjú ṣe kókó fẹ́ni tó ń gbàdúrà. Táǹtì ẹ̀ mọ̀ bóyá ara ń tọ́lúwa wá fi ń sẹ̀san ni ẹ̀san oore lónírúurú gbogbo tí o ti ṣe, tàbí kó jẹ́ gbogbo bí o ṣe dúpẹ́ lọ́lọ́run mi rí tó fi padà wá ń sẹ̀san. Aya Gbọ́lágadé, ọmọ ọlọ́pẹ́, aya tí wọ́n fi tọrọ aya, arábìnrin ọ̀wọ́n, ọmọ màmá lọ́sìn. Our dear sister Ademola Adetunji, we love you. You are an industrious and exemplary woman, and we thank Jehovah our Papa for DNP achievement yìí o. Àìmọye làwọn ẹni tó fẹ́ ṣe é tí agara dá wọn. Ọ̀pọ̀ èèyàn ló fẹ́ ṣerú èyí tí wọ́n ti papòdà kó tó dìgbà tiwọn. Òun ni mo ṣe sọ wípé àǹfààní ńlá ló jẹ́ káyìn Olúwa ọba lọ̀rọ̀ kàn. Gbogbo àṣeyọrí tó bá ń wáyé, ká máa fọpẹ́ f'Olúwa ọba. Gbogbo ẹ̀bùn rere àti ọrẹ pípé jẹ́ láti òkè. Adùn ń ṣe bí ohun tọ́lọ́run mi lọ́wọ́ sí. Ìkan ń kọ́lé tiẹ̀ láì fi tomi ṣe. Ilé tolúwa wá kọ́ ní dúró, ó ti kọ́kọ́ fi tolúwa ṣe. Ìlú tolúwa mi ń sọ ló lè mórí bọ́ nínú àjálù. Ẹ̀gọ́ làgbẹ̀, Ọlọ́run mi ní sọ́ọ́dọ́gbọ́n. Èébú lágbìn, odindi iṣu ló ta nínú oko. Kóṣokó pọ́n ń bẹ lọ́wọ́ Olúwa, kásòwò kájèrè lọ́wọ́ ọjà ló wà. Ìgbéga ènìyàn ò sí lọ́wọ́ ẹ̀dá, Olúwa ní gbé ní ga. Èdùmàrè ló ní kásòwò kájèrè. Màmá Olúwayànmí fẹ́ ẹni Olúwa bá ṣe lógo, ògo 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 ní lọ́jọ́ gbogbo. Èdùmàrè ti lọ èso àjàrà yìí ná, ẹ̀jẹ̀ amútajílẹ̀ kú ò. Tó bá ń gbóná nílé lóko, bàbá wa máa tó ti wá ṣe. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ń tìgbín, Ọlọ́run àánú ló ń butútù sọ̀rọ̀ wa. Ọmọ Ethiopia Olúwọlé lọ́sìn nílàjẹ, ọmọ Màhín abáyín yọ̀ púpọ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn ròde ìbànújẹ́, ká máa ríre bára ṣe. Òkè òkè ń tàṣà, mẹ́bí lókèlókè lóṣù ń kọ́lé sí. Ire lọ́jọ́ gbogbo lọ́tún ọ̀tún, ire nínú ilé, ire níbi iṣẹ́, ire lórí ọkọ, lórí ọmọ, ayọ̀ ohun ìdùnnú kó máa sùn yín bọ̀. DNP, Doctor of Nurse Practice, aya Adeleke Gbọ́lágadé Àdìo, iye ìfẹ́ Olúwapọ̀, ó ti gbìyànjú. Ìdílé Brọ́dá Máyọ̀wá Jonathan Abọ́dẹrìn ń kí ọ. Àṣeyọrí lọmọ aráyé rí tí wọ́n fi kí ni. Ó ṣàṣedànù rárá, ọba lókè ló ń ràn ọ́ lọ́wọ́. Ọba tí torí ẹni tí ò sún ọ̀ ṣe, ọba tí bínú sí gbogbo lórí kunkun òjò pàwèrèpè dẹ́ni àkọlù. Àdèmọ́lá Adétúnjì, ọmọ tí jí ń jí, ọmọ tí lé ìṣọ̀ ń ṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe, ọmọ iye lọ́rọ̀. Ọmọ tí jí ń jí, ọmọ tí lé ìṣọ̀ ń ṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe, ọmọ iye lọ́rọ̀.
Ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun.
Ọmọ ìgbàgbọ́ lápáta, àṣíborí nígbàlà, ìdá ẹ̀mí ní Bíbélì tí í ṣèwé mímọ́, ọmọ ajíkọ́lọ́run ọ̀run, ọmọ ìfẹ́, ìdùnnú, àlàáfíà, ìpamọ́ra, inú rere, ìwà rere, ìgbàgbọ́, ìwà tútù, ọmọ ìkóra ẹni níjàánu, ọmọ ayọ̀, ọmọ onínú tútù, ọmọ ọlọ́kàn tútù ni yóò ní ilẹ̀ ayé. Ẹjẹ́ akéfáyé kó tó bá sórí ẹni bí àparun, ọmọ ìwà mímọ́ ju wúrà, kárí ni lókèrè kásàríyá, ní ilé dé ilé lájọ ń kéde ìyìn rere. Ìpéjọ aládùn joyin lọ, ìsìn mímọ́ ń fún wa láyọ̀ púpọ̀. Ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun. Ọmọ ẹgbẹ́.
Ìmoore tó yẹ Olódùmarè kì í ṣe díẹ̀díẹ̀.
Ọmọ ẹgbẹ́ ayé titun, ọmọ paradíṣe ni. Ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun.
Táǹtì ẹ̀ mọ̀ bóyá ara ń tólúwa wá fi ń sẹ̀san ni, ẹ̀san oore lónírúurú gbogbo tí ó ti ṣe, tàbí kó jẹ́ gbogbo bí ó ṣe dúpẹ́ lọ́lọ́run mi rí tó fi padà wá ń sẹ̀san. Aya Gbọ́lágadé, ọmọ ọlọ́pẹ́, aya tí wọ́n fi tọrọ aya, arábìnrin ọ̀wọ́n, ọmọ màmá lọ́sìn.
Ọmọ paradíṣe ni. Ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun.
DNP, Doctor of Nurse Practice, alákínkanjú iye bólúwa ti fẹ́ odidi ráyé wora wé ìsàbọ̀ráyé. DNP ò sí fógbòrí ọ̀lẹ. Ọ̀pọ̀lọpọ̀ aré ló ti sá kó o tó gbafẹ́. Ọ̀pọ̀lọpọ̀ akitiyan ohun ìgbìyànjú ṣe kókó fẹ́ni tó ń gbàdúrà.
Ẹgbẹ́ ayé titun, ọmọ paradíṣe ni. Ọmọ èyí túmọ̀ sí.
Ìdílé Brọ́dá Máyọ̀wá Jonathan Abọ́dẹrìn ń kí ọ. Àṣeyọrí lọmọ aráyé rí tí wọ́n fi kí ni. Ó ṣàṣedànù rárá rárá. Ọba lókè ló ń ràn ọ́ lọ́wọ́. Ọba tí torí ẹni tí ò sún hàn ṣe. Ọba tí bínú sí gbogbo lórí kunkun òjò pàwéré pé dẹ́ni akọlù.
Ọmọ ẹgbẹ́ ayé titun, ọmọ paradíṣe ni. Ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun. Ọmọ ẹgbẹ́ ayé titun, ọmọ paradíṣe ni. Ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun. Ọmọ ẹgbẹ́ ayé titun, ọmọ paradíṣe ni. Ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun.
A lè rẹ́ni bí yín léèrè wípé ta lẹni tó kọrin ewì lásìkò ayẹyẹ. Ẹ wí fún wọn wípé Adédayọ̀ ni. Èmi ládédayọ̀ Àmọ̀dá tó máa ń kọrin ewì ní Tóyò Dẹ̀rùn. Ẹ lè fẹ́ pe fóònù mi pẹ̀lú lọ́jọ́kọ́jọ́ o. Ẹ sì tún lè kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 07048489545. Kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Òun ní yínníyínní kẹ́ni ó lè ṣe mí.